Ṣé ẹ rí àwa content creator tá wà lẹ́kìtì, á dàbí ẹran jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀.
Content creators in Ekiti State are calling out the state government over a recent decision that has sparked controversy online. Several influencers have criticized the government and the Ministry of Arts and Culture for bringing in actors from outside the state to promote government projects while ignoring local talents. According to them, this move feels like a major snub. Popular creator Mosun Omo Ekiti did not hold back. She expressed disappointment, saying local influencers have consistently promoted Ekiti's culture, lifestyle, and beauty, yet they are yet recognized or included. Another influencer, Zah Michael Ekitiboy, also questioned the decision. He pointed out that many talent creators within Ekiti are capable, passionate, and even contribute to the state through taxes. Yet they were overlooked. The influencers believe this action shows a lack of appreciation for those who truly understand the state and its people. They are now calling on the government to do better by supporting and involving local content creators in future campaigns. As the conversation grows online, many are asking, shouldn't the people who represent Ekiti daily be the first choice to tell its story? This is Olaski TV. Please comment and share to others, and don't forget to subscribe to our channel. Thank you.
Ṣé ẹ rí àwa content creator tá wà lẹ́kìtì, á dàbí ẹran jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀. Yes, tó bá jẹ́ pé a dàbí ẹran jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀ ni, ẹ ní lọ kó àwọn èèyàn wá láti outside of country, outside of Èkìtì, kọ́ máa bá owó iṣẹ́ tí gómìnà wa ṣe lẹ́kìtì ń bí. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, it's not done. I'm not into politics. I'm not against any government or kini. Mi ò bà ìjọba anybody jẹ́. Ṣe you understand? Nǹkan tẹ́mi kan try àti sọ ni wípé àwa content creators, àwa filmmaker tá wà lẹ́kìtì, àjámọ̀ kankan lójú yín. A kò rí bí àgùntàn, a kẹ̀ rí bí òsín, a kẹ̀ rí ráúráú lójú yín ni ẹ̀ pọ́n wa lé. Yes, àwa tá a dẹ̀ ń wò yìí, àwa la dẹ̀ ń gbé Èkìtì sórí 24/7 la fi ń promote Èkìtì. Yes, clef oya now, clef fi encourage, clef like clef fi encourage wa. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn, ẹ jẹ́ kó sún wa ní now. Yes, ẹ jẹ́ kí iṣẹ́ yẹn jẹ́ kó sún wa. Ẹ kàn ń fi iṣẹ́ yẹn, ẹ fi ń sú wa ni. Yes, because I don't understand, I don't know the reason why tẹ́ ẹ lọ fi import àwọn èèyàn wá láti outside there pé kí wọ́n máa bá wo iṣẹ́ tí gómìnà wa ṣe. It's not done. Àwa táwa wà lẹ́kìtì mi báyìí, kí la wá jẹ́? Àríbí òsín. Ẹ jọ̀ọ́, mi ò bà ìjọba anybody jẹ́. A kàn ń sọ ẹ̀dùn, like mo kàn ń sọ ẹ̀dùn, nǹkan tó ń dùn mí ni mo sọ jáde. Peace out.
So what's up, guys? It's your boy again, Trick Treat. Òwe kan wà tó máa ń pa nílẹ̀ Yorùbá tó ní ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ kó ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ekiti is blessed with a lot of content creators, filmmakers, cinematographers and storytellers. Many of us has dedicated our time promoting the state, supporting the development, and even participating during the elections. But it feels so discouraging when opportunity to showcase our Ekiti are being given to people outside Ekiti, while we, the indigenes, the Ekiti born, are actually overlooked. Like, this thing is really painful. Many of us has dedicated our time, even to the extent of bearing, like adding Ekiti to our name. 80% of our content are actually based in Ekiti. We are trying to promote our cultures, trying to let people know that, okay, Ekiti is one of the best states. But it feels so discouraging when opportunity are actually being given to people outside Ekiti, people that are not even Ekiti born, that doesn't even know what is going on in the state. Anyway, we are not against collaboration, but we simply hope the government will also recognize and support us, the Ekiti borns, who are actually promoting the cultures and entertaining people. We also deserve some kind of collaborations. We deserve to be known and to be recognized. Even before people from outside Ekiti will come, we, like àwa tá jẹ́ ọmọ bíbí Èkìtì, àwa gangan ló yẹ kó dominate. Like, we are not against it that maybe when they bring those people at the top, fine, a mọ̀ pé àwọn tí wọ́n gbé wá wọ̀nyẹn, àwọn yẹn ti wà lọ́wọ́ òkè díẹ̀. Ṣùgbọ́n òwe kan náà ló tún sọ pé Ẹyin òun ló máa ń padà di àkùkọ ní ọ̀la, ṣùgbọ́n ẹyin tí a bá ti fojú tó, tá a bá ti handle pẹ̀lú care, tá a fi ìfẹ́ wọn, tó bá ti fọ́, kò sí bá ṣe fẹ́ generate àkùkọ jáde. Please and please, I'm not against anybody's government. I'm not talking about, like, I am not talking bad, but I am only trying to say what is in my mind and what I feel is actually right. Peace out.
Now my question is that do we have filmmakers in Ekiti? Like, ṣé a ní àwọn tó ń ṣe fíìmù nínú Èkìtì yìí? Ṣé a ní àwọn tó ń ṣe content nínú Èkìtì yìí? Tá a bá wá ní, then this is because you guys are not encouraging us. Èkìtì State Art and Culture, Èkìtì State Government, ẹ encourage wa nígbà tá a bá ní filmmaker lẹ́kìtì tán ṣe fíìmù lẹ́kìtì, because wọ́n lè ṣe fíìmù kan lẹ́kìtì láìpẹ́ o, torí ìyẹn pé àwọn ọmọ Èkìtì náà ṣe é. A ní content creators lẹ́kìtì. Ẹ má gbàgbé, àwọn ọmọ Èkìtì ló ṣe Àbáyọ̀mí o. Àwọn ọmọ Èkìtì yìí tán gbénú Èkìtì yìí náà ṣe Àbáyọ̀mí jáde kí n fún wọn. Èyí ni aside, èyí ni aside. Now you go, you went outside, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ bring àwọn ọ̀gá wa wá. Those people, they are our ọ̀gá, yes. Ẹ lọ kó wọn wá láti wá review nǹkan tí Mr. Governor ti ṣe. Fine. And kò lè wá sí ọmọ Èkìtì kankan tó jẹ́ Èkìtì content creator àbí Èkìtì filmmaker tó wà lára àwọn tó kàn tẹkàn lè mix mọ́ wọn pé, "Okay, oya, you guys should do this thing together." Are you promoting us? Are you promoting us? Èmi ò against government anybody o. I'm not against anybody's government, but at least we guys are ṣé ẹ mọ̀ wá lẹ́kìtì now? You not seeing us? Are we invisible? There was a time tí wọ́n pè wá wá sí Èkìtì State Art and Culture yìí tí wọ́n ní kọ́pà ṣe fídíò kan. I attended the meeting. Àìní ẹ ọmọ tí wàá mọ́lé bàbá ẹ̀ bá ìrìn ẹ̀ sọ òyìnbó kàbìtì kàbìtì. So ẹ tí lẹ́yìn ìgbà tá a ti attend meeting, tẹ́ ti rí wa, tẹ́ ti mọ̀ wá, tẹ́ ẹ fúnra yẹn ní ẹ mọ̀ wá, ẹni ẹ máa wo fídíò wa, ẹni ẹ tún follow